آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. الحمد لله رب العالمين. A dá ọpẹ́ fún Ọlọ́run Ọba, a fi ẹyìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run Ọba rán wá sí ilé ayé gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ fún gbogbo àgbáńlá ayé. Inú Rabiul Awwal náà la wà yìí, tí a ti máa máa rántí Ànábì, tí a ní gbàgbé gbogbo ipa tó fi sílẹ̀. Ipa lára ipa tí Ànábì wa fi sílẹ̀, òun náà ni àwa tá à ń bá yín sọ̀rọ̀ yìí. Tí ò bá sí Ànábì ni àwa náà ní sí ń bí. Orúkọ tèmi Dhikrullah Mọ́yọ̀sọ́rẹ́. A kí yín káàbọ̀ sí orí ètò wa Àgbọ́yé Islam, ibi tí a ti ń gbọ́ àgbọ́yé lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa, tí a ti ń dára wa lẹ́kọ̀ọ́ báwo ni a ṣe gbọ́dọ̀ ní ìlọsíwájú lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa. Lónìí láṣálẹ̀ tòní, eléyìí tí a tún mú wá àrà ọ̀tọ̀ ni. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ jẹ́ kí a jókòó, a gbádùn ètò ti alẹ́ yìí. Ní ta fẹ́ sọ̀rọ̀ lé lórí tó kàn mí tó kan gbogbo àgbáyé ni. Àbí Ọlọ́run bá kọ́lọ́run má ṣe fún àwọn tí ó fẹ́ bá wa sọ, kó bá tọ́ àwọn wọn lé náà. A fojú wọn hàn wá, ṣùgbọ́n kí a tó fojú àwọn àfáà wa tí a tó fojú wọn hàn wá, ẹni ńlá ni wọ́n, tí ó yẹ pé gbogbo wa náà la mọ̀ wọ́n, ní pàápàá jùlọ àwa tá a bá ń tọ̀nà ìpàṣẹ Ànábì, a máa mọ̀ wọ́n dáadáa. Ahli sunna ni wọ́n. Àbí Ọlọ́run bá kọ́lọ́run má yẹ ẹsẹ̀ wọn lójú ọ̀nà sunna. Pẹ̀lú ògo Ọlọ́run, a fi àfáà wa hàn wá, ṣùgbọ́n kí a tó fa àfáà hàn wá, a jẹ́ ká fi tóra wa létí ní pé ipa rere tí Ànábì wa fi sílẹ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ipa rere tó fi sílẹ̀, òun náà la fẹ́ yànnàná. Apá kìíní la máa pe eléyìí. Pẹ̀lú ògo Ọlọ́run, a tún padà wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láti wá sọ̀rọ̀ nípa apá kejì. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn àfáà tí wọ́n máa bá wa sọ wọ́n ti wà ń kàlẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa. Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa ní ilé iṣẹ́ Blitz and Junots tí wọ́n ń ṣe oríṣiríṣi ọṣẹ tí a máa fi ń hàn wá, ọṣẹ bíi Fisa, blue detergent àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká gbọ́ nǹkan tó ní fún wa. Tí a bá padà dé, a fi ojú àwọn ẹni tó máa bá wa sọ̀rọ̀ lónìí, a fojú wọn hàn wá.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò Àgbọ́yé Islam, tí a ti ń dára wa lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ẹ̀sìn wa, báwo ni a ṣe máa lù ú já lórílẹ̀ ayé, torí pé ẹni tí Ọlọ́run bá fi mọ̀nà, òun náà ni ẹni tí Ọlọ́run máa ń fún ní àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀sìn. Àbí Ọlọ́run bá kọ́lọ́run má ṣì wá lọ́nà láéláé. Àwọn àfáà wa tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa ipa rere tí Ànábì wa fi lẹ̀ lọ, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ipa rere tó fi lẹ̀, òun náà la fẹ́ yànnàná. Àwọn tó máa bá wa sọ, àwọn náà ni Chief Imam wa ní Jamaatu Islamiyya Nigeria, Nigeria Ìjẹ̀bú-Òde branch, Jamaatu Islamiyya of Nigeria Ìjẹ̀bú-Òde branch. Bákan náà, ọ̀nà ni Mufasil Ìjàdà Quarters. Àwọn àfáà wa, Imam wa Abdulmajid Alinsin. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Ẹ káàbọ̀ sí orí ètò Àgbọ́yé Islam.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àbẹ̀ Ọlọ́run bá eléyìí tí a tún fẹ́ sọ ní àṣálẹ́ tòní, kọ́lọ́run jẹ́ ó wúlò nínú ìgbésí ayé wa.
Ọlọ́run àmín.
Ànábì wa Muhammad sallallahu Tí a bá ń sọ̀rọ̀ Ànábì, a máa sọ̀rọ̀ nípa ìmọ́lẹ̀ tó kàn sáyé, tí gbogbo ayé ti wà nínú òkùnkùn, tí Ọlọ́run wá ju ìmọ́lẹ̀ síbẹ̀.
Sallallahu alaihi wa sallam.
Báwo lànábì ṣe jẹ́? Irú ipa wo gan ni Ànábì mú wá sórí ilẹ̀? Ẹ fún wa ní àwọn àkótán ìtàn Ànábì, Báwo ni ànábì gan ṣe jẹ́? Ọmọ ìlú bo ni? Níbo la bí sí? Kí olú tó wá di ìmọ́lẹ̀ tí gbogbo àgbáńlá ayé tí wọ́n ń ya inú ẹ̀ lò báyìí. Naam, bismillah.
To inna alhamdulillah subhanahu wa ta'ala nahmadu wa nasta'inuhu wa nastaghfiruhu wa nu'minu bihi wa natawakkalu alayhi wa na'udhu bihi min shururi anfusina min sayyiati a'malina wa salatu wa salam ala rasulihi wa ala alihi wa sahbihi ajma'in wa man tabi'ahum bi ihsan ila yawmiddin.
Àmín.
Wa salamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Nítorí pé Ọlọ́run náà ló ń ṣe gbogbo ẹ̀ fún wa.
Alhamdulillah.
Ànábì ò jẹ́jẹ́ kò déédéé jẹ́ ànábì. Tí a bá wo Ọlọ́run, ẹ rí i pé Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn èèyàn púpọ̀. Ìnífẹ̀ẹ́ wa náà ló fà á tó já sí pé gbogbo àwọn òjíṣẹ́ ó ti gbé wọn dìde ní sàmọ́nì kọ̀ọ̀kan kó tó wá kan ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì wa Muhammad náà sallallahu alaihi wasallam, nígbà tó Ọlọ́run gbé dìde, òun náà bá eré pa ọ̀nà ọmọ yẹn, ó bá ní Mẹ́kà. Ó bá ní Mẹ́kà nítorí pé ànábì Ibrahim alayhi salatu wa salam, òun ti wá, ó sì ti fi ọmọ Ismail, ó ti fi dó sí tòsí Kaaba, kó tó yẹ pé àwọn yẹn náà ó bímọ síbẹ̀, wọ́n gbé bẹ̀, tó jẹ́ pé àwọn nǹkan yẹn ó ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó wá di àsìkò pé Ọlọ́run máa gbé ànábì dìde, erépa yẹn ti fẹ́ kú tán. Àwọn èèyàn bíi méjì mẹ́ta tí wọ́n ń ṣe ẹ̀sìn yẹn, wọ́n ò rí ṣe mọ́ bóyá kán ṣe ṣe. Àwọn Júù àtàwọn Kírísítẹ́nì náà tó wà níbẹ̀, àwọn yẹn náà ò gbàgbọ́ yẹ ẹ̀sìn yẹn. Tó Ọlọ́run wá gbé ànábì dìde láti wá gbé ẹ̀sìn yẹn dìde. Kì í ṣe pé ànábì ló ṣẹ̀ dá ẹ̀sìn lẹ̀, kì í ṣe òun ló ṣẹ̀ dá Ìsìlámù lẹ̀. Nítorí náà, ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ Ọlọ́run kó máa bá ànábì wa Muhammad. Ànábì wa Muhammad, ibi tí a máa ti mọ̀ wípé oore Ọlọ́run fi ṣe fáwọn mùsùlùmí. Kùránì ó sọ wípé a'udhu billahi minash shaitani rajim, ó ní laqad manna Allahu 'alal mu'minina, ó ní Ọlọ́run ṣoore fáwọn mùmìnì isibasa fihin rasula, nítorí pé kò gbódìde òjíṣẹ́ dìde láti inú àwọn àlìjọ̀nù, kò gbé dìde láti àwọn màláíkà, ara wa náà Ọlọ́run ti gbé dìde. Ànábì wa Muhammad táwọn wí, wọ́n bí ní Mẹ́kà. Tó ní bàbá ẹ̀ ń jẹ́ Abdullahi, ìyá ẹ̀ ń jẹ́ Abdullahi ibnu Abdulmutalib, Abdulmutalib ibnu Hashimi. Tó ìran wọn bẹ́ẹ̀ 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 tó wá tí ìran yẹn wá débi ọ̀dọ̀ baba ńlá wa Ismail tó jẹ́ ọmọ ànábì Ibrahim. Tẹ́lẹ̀ pé ànábì ní pé ìran ńlá ni láti ìpìlẹ̀. Tó ànábì àmọ́mọ́ yìí sallallahu alaihi wasallam, bàbá Abdullahi bí ó ṣe jẹ́ mùsùlùmí tó nígbà ayé, nítorí pé ànábì Ọlọ́run ò tí ì gbà ànábì dìde lójíṣẹ́. Bàbá ẹ̀, òun bàbá tó bí bàbá ẹ̀ Abdulmutalibi, bàbá ẹ̀ jẹ́ bàbá ẹ̀ ó nífẹ̀ẹ́ púpọ̀, ó nífẹ̀ẹ́ Abdullahi náà ọmọ ẹ̀, nítorí pé Abdullahi ni àbígbẹ̀yìn. Tó òun pẹ̀lú Abu Talib tó bí bàbá Sayyidina Ali, ọmọ ìyá kan ṣo, ọmọ bàbá kan náà ni wọ́n. Age of 24 years ni bàbá ẹ̀ má rí màmá ẹ̀ Àmínà tán lọ tọrọ ẹ̀ níjọ́ náà lọ́hùn. Títọrọ ẹ̀ tọ́ tọrọ ẹ̀ kò pé ijọ́ mélòó tó lò pẹ̀lú ìyàwó ẹ̀ ló travel ló lọ sí Gaza. Tó ìgbà tó máa tó wá ń bọ̀ láti Gaza, tó padà sí Mọ̀dínà kó ń rest, kó ń join àwọn caravan àwọn tí wọ́n ń bọ̀ láti Mẹ́kà wá, láti Mọ̀dínà wá sí Mẹ́kà, òun náà ní ikú débà. Tó yẹn ni pé ànábì kò bá bàbá ẹ̀ láyé. Tó nígbà tó wá bá bàbá ẹ̀ láyé, bàbá bàbá ẹ̀ ló wá ṣe súná ẹ̀. Nígbà tí ó máa bí, ó ti wà lóyún, nígbà tí wọ́n bá tí ìyá ẹ̀, ìyàwó ẹ̀ tó bá lò yẹn, ó ti lóyún. Bàbá bàbá Abdul Tọ́líbì yìí, níjọ́ tí wọ́n bí, wọ́n ṣe mùsùlùmí o, ṣùgbọ́n ìjọ́ keje ni wọ́n bí yẹn lọ́ máa ń ṣe. Bàbá bàbá ẹ̀ nígbà tí wọ́n bí, ó gbé lọ sí Kaaba, òun ló sọ ní Muhammadu. Ntó mìíní tó fi sọ ní Muhammadu yẹn ni wípé òun fẹ́ kí Ọlọ́run tó dá sánmọ̀ àti ilẹ̀ kó ṣe ọmọ yìí lọ́mọ tá ayé máa máa yìn, nítorí pé àwọn pé kèfèrí làwọn, àwọn kèfèrí tẹ̀ ń wò yẹn kẹ̀, wọ́n máa ń ríran gbà míì. Ó ti mọ orútọ́ ọmọ yẹn fẹ́ tó fẹ́ jẹ́. Tó ẹ wọ ànábì wa Muhammad asa, tí bàbá ẹ̀ ń kú, tí ìyá ẹ̀ ń kú, tí bàbá ẹ̀ bá wà láyé àti ìyá ẹ̀ wà láyé, ǹjẹ́ ó lè rẹ́ ẹ̀sìn yẹn ṣe? Nítorí pé ó máa fẹ́ kọlu ìyá àti bàbá ẹ̀. Ọlọ́run ò dẹ̀ nífẹ̀ẹ́, Ọlọ́run mọ ìdí tó fi ń ṣe nǹkan. Tó ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kò pẹ́ náà ni ó bọ́ọ̀dì sí ẹ nígbà tí ó ti di ìṣesí àwọn Lárúbáwá ìpè tó bá ti bímọ lẹ́yìn ìjọ keje, tó bá di ìjọ kẹjọ kan gbé fún alágbàtọ́. Àwọn tó dẹ̀ ń ṣe alágbàtọ́ jù ńjọ́ náà lọ́hùn ni àti Bani Saad náà ti máa ń wá, descendant of Saad, òun lọ́ọ́ máa ti wá. Nígbà tí wọ́n dé ìlú tó bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ, gbogbo ẹni tó bá ti dé ilé wọn, tó bá sọ pé bàbá ìtìkú wọn máa sá, nítorí pé kò sẹ́ni tó máa sponsor ẹ̀. Màmá wa Àlímọ̀ náà tún kọ́kọ́ rẹ̀ jẹ́ Àlímọ̀tò Sàdíà, òun náà tún kọ́kọ́ rí jẹ́ tiẹ̀. Nígbà tóun náà ń lọ, òun pẹ̀lú ọkọ ẹ̀, nítorí òun pẹ̀lú ọkọ ẹ̀ wọ́n jọ máa ń rìn ní, wọ́n nífẹ̀ẹ́ ara wọn púpọ̀. Ìyẹn Harisu lórúkọ ọkọ ẹ̀, Ibn Abdul Husa.
Wọ́n wá jọ ṣe mọ̀ rẹ pé ẹ jẹ́ ká lọ gbé ọmọ yìí, ká tọ́jú, ká gbà fọlọ́run, Ọlọ́run lè ṣèyanu láti bẹ̀. Bó ṣe gbé ànábì wa Muhammad sàràsàrà, gbogbo nǹkan tó ti kú nínú ìgbésí ayé ó bẹ̀rẹ̀ sí ní jí dìde. Àwọn ọmọ kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé gbogbo àwọn tá a bá ń bímọ tó bá pọ̀, ẹ̀ ẹ́ pé ìgbà tá a bá bímọ àwọn ọmọ èmi, ìgbà yẹn ló fà tó fi já sí pé ó fi gbé ànábì lọ. Nígbà tó gbé ànábì lọ, ànábì wa Muhammad sàràsàrà tó gbé lọ sí ibi tó ti lọ ń tọ́jú ẹ̀, nítorí oko lọ́ọ́ máa ti wá níjọ́ náà lọ́hùn. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní àárín méjì pé ó ń tọ́jú ọmọ yẹn, tó jẹ́ pé àwọn màlẹ́kà wá nígbà tó pé ọmọ ọdún bíi 2.5, àwọn màlẹ́kà wá tó ń pẹ̀lú ọmọ màmá wa Àlímọ̀, wọ́n jọ ń ṣeré. Àwọn màlẹ́kà dẹ̀ da dùbúlẹ̀, wọ́n dẹ̀ mú nǹkan kan náà, wọ́n yọ lára ẹ̀. Ìyẹn sáré lọ pé ìyá ẹ̀ pé ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ sí Muhammadu, kò ìṣẹ̀lẹ̀ yẹn tó. Àwọn àáfàá kan wọ́n sọ wípé wọ́n ní kì í ṣe nítorí ẹ̀ ló ṣe fẹ́ dá padà fún ìyá ẹ̀, nítorí pé ó ti ń lò bí ọdún 2.5 lọ́dọ̀ màmá wa Àlímọ́tù Sàdíyà àgbà náà. Wọ́n ní torí ẹ̀ tó fẹ́ dá padà ní pé ó ní àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n máa ń ríran sìn, ó ti pẹ́ tán ti ríran, wọ́n ti ń rí ìkan wá ń sọ fún kan pé ọmọ yìí ẹ jẹ́ ká jí gbé, ká mú lọ sí Abyssinia lọ́dọ̀ ọba wa, ipò ọmọ yìí máa wúlò fún wa lọ́la. Wọ́n ti ń gbọ́, ìyẹn ló fà tó èrú fi ń bà ló fẹ́ fi ló fi dá ó mú òjíṣẹ́ Ọlọ́run, ó mú padà sí ọ̀dọ̀ màmá ẹ̀ tó ẹ̀ẹ̀mẹ́ta kó tó di pé ìyẹn wá stay sí ó wá stay sọ́dọ̀ ìyá ẹ̀. Ó máa padà sọ́dọ̀ ìyá yẹn, ó ti pé ọmọ ọdún 5. Tó Ọlọ́run ló wá ní kó dá padà sọ́dọ̀ ìyá ẹ̀. Ìyá ẹ̀ wá fẹ́ lọ kí ọ̀nkú ẹ̀ kan ní Mọ̀dínà, ó wá mú ànábì wa Muhammad sàṣà ló wá mú dání tó ní àwọn Bani Najari ni wọn. Tó nígbà tó dé Mọ̀dínà tó kíra tó ń bọ̀, tó ìyá ẹ̀ pẹ̀lú Umu Heman. Umu Heman yẹn jẹ́ ẹrú Abdullahi bàbá ẹ̀, nítorí bàbá ìgbà tí bàbá ẹ̀ máa kú, ó fi Umu Heman sílẹ̀, tó ó fi àwọn agbo ẹran díẹ̀ òun náà ó fi sílẹ̀ fún ànábì wa Muhammad sàlá. Tó Umu Heman yẹn òun ló wá mú ànábì, ló wá mú padà sí ànábì ò dá nǹkan kan mọ̀ tó nígbà yẹn. Tó nígbà tó òjíṣẹ́ Ọlọ́run wá padà wá dé Mẹ́kà, tó níjọ́ náà lọ́hùn, bàbá bàbá ẹ̀ ló tún wá gbà tọ́. Ẹ wo gbogbo àwọn nǹkan yẹn bó ṣe ń ṣẹlẹ̀ sí i. Bàbá ẹ̀ kú, kò pẹ́ náà ìyá ẹ̀ náà tún kú ní ọ̀nà. Ìyá ẹ̀ ti wá júwe fún un nígbà tí wọ́n ń lọ sí, nígbà tí wọ́n ń bọ̀ láti tó ń lọ sí Mọ̀dínà yẹn, pé inú ilé tí bàbá ẹ̀ kú sí nìyẹn o. Ìyá ẹ̀ júwe fún pé ilé ibi tán sí bàbá ẹ̀ sí nìyẹn o. Tó ìyá ẹ̀ júwe fún ìgbà yẹn ló ti mọ̀. Ṣùgbọ́n nígbà tí ìyá ẹ̀ máa kú, ó ṣojú ẹ̀ ńgbà yẹn, ó ti lé lọ́mọdún 5. Àná ó sunkúnjọ́ náà lọ́hùn gan pé ah, tó ìyẹn ni bàbá Abdulmutalibi, bàbá bàbá ẹ̀. Bàbá Abdulmutalibi yìí kẹ̀, òun ni kọ́kọ́rọ́ Kàábà wà lọ́wọ́ ẹ̀. Òun ló ń fún àwọn ará Kàábà, àwọn ará Mẹ́kà àtàwọn àlejò, nítorí wọn pílígírímẹ́jì yẹn ó ti wà tipẹ́tipẹ́. Ó kàn jẹ́ pé àtàbọ̀ òrìṣà àtẹni tó ṣe ẹlẹ́sìn Islam ni wọ́n máa ń wá síbẹ̀. Òun ló máa ń tọ́jú wọn, ló máa ń tẹ́kẹ̀ àwọn yẹn, bàbá yẹn tó òun ló ń ṣe gbogbo ẹ̀. Bàbá yẹn ṣàṣe títí tí nígbà tí bàbá yẹn máa wọ 95 years, ànábì tẹ̀ ti pé ọmọ ọdún 8 ńjọ́ náà lọ́hùn, bí bàbá yẹn ṣe bó ṣe jáde láyé nìyẹn. Ah, ó tún wá dùn ànábì nítorí bàbá yìí, ah, ó nífẹ̀ẹ́ ànábì wa Muhammad sàlá. Abu Talib bá tún gbà tọ́. Ìyẹn lọ́la Al-Qur'ani sọ pé alámì èjìká yẹ tí mọ̀ fà á wà ṣe bá rí ẹ lọ́mọ òrukàn tá a kó ẹ mọ́ra, tá a kó ẹ jọ, tá a ń tọ́jú ẹ, tá a jẹ́ kó ní feeling. Ọ̀dọ̀ Abu Talib yẹn, ibẹ̀ ló ti wá kọ́ iṣẹ́ káṣòwò. Òjíṣẹ́ Ọlọ́run kọ́ṣẹ́ káṣòwò. Òjíṣẹ́ Ọlọ́run láti kékeré ẹ̀ kò sọ́fà. Ìgbà tó dé ipò ànábì Ọlọ́run kò tí yẹ ń sìn yìí ló dà ń sọ́fà àjíjà àti mu, kò dẹ̀ sí tó dẹ̀ fà á nìyí pé gbogbo owó tó yẹ kó tọ́jú bí oṣù kan oṣù méjì ṣe ló máa pín fáwọn èèyàn níbi tó láwọ́ dé. Ẹ̀yọ́ bá ànábì wa Muhammad sasa ìyẹn ni àfa kan fi sọ pé àfáàdà nàdá fáidan wà á mọ́lá sàádàtà. Tó òjíṣẹ́ Ọlọ́run máa ń tọrẹ gidigidi gan. Tó nígbà tí òjíṣẹ́ Ọlọ́run kò tí ì dòjíṣẹ́ Ọlọ́run tó wí o, òwò yẹn ló bú abá Abu Talib. Tó Abu Talib kò tí yẹn ń sìn òun pẹ̀lú bàbá Abdullahi, ọmọ ìyá kan náà, bàbá kan náà ni. Nígbà tí bàbá ti fẹ́ kú ló ti hand over fún Abu Talib pé ọmọ yìí kọ́ o, ó ṣáà ní mo ṣe é ṣe pé ó dọ̀wọ́ ẹ o. Tó Abu Talib dẹ̀ wà ẹni tó ń tọ́jú ẹni tó yẹ kó mú jọ́nà lọ́wọ́ ẹ̀gbọ́n wọn àgbà Harisu nìyẹn, ṣùgbọ́n ìyẹn kò lówó lọ́wọ́. Abbas ọmọ bàbá wọn náà nìyẹn, ẹ̀gbọ́n Abdullahi náà nìyẹn, ìyẹn lówó lọ́wọ́, ṣùgbọ́n ìyẹn kò ń ṣe fẹ́ bí. Àwọn kan wà nínú àwọn èèyàn tó yẹ pé tó bá lówó náà ẹbí wọn níta sẹ́bí rárá, kò tí yẹn sìn. Tó Abu Talib ló wá ń tọ́jú ẹ̀. Ọ̀dọ̀ Abu Talib yẹn ló ti ń kọ́ òwò ṣíṣe. Òjíṣẹ́ Ọlọ́run ṣòwò títí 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 ló fi ṣòwò dọ́dọ̀ màmá wa Àdíjà. Nígbà tó wá ṣòwò lọ́dọ̀ Àdíjà, àsìkò tó dọ̀dọ̀ Àdíjà náà, ìyẹn náà rí ṣe ń jì sórí yàtọ̀, nítorí àwọn ọkùnrin máa ń wo kinní yẹn lára obìnrin. Tá a bá ń fẹ́ obìnrin kan tí gbogbo nǹkan bá ń da fún wa, a máa takú mọ́ obìnrin yẹn lọ́hùn.
Rasulullah ó ní nkànà ṣùmù fàfi sàlásàtì, tí orí burú tẹ bá fẹ́ wọ́ orí burú tí máa ń ṣẹlẹ̀ sọ́wọ́n èèyàn, ẹ lọ wá síbi ibi nǹkan mẹ́ta. Ó ní fàfilì mọ́síkánì, ẹ lọ wo níbi ilé. Fàfilì káyìlì, ẹ lọ wo níbi ẹṣin. Ìgbà tó ṣẹ́ṣin mọ́ sí mọ́tò la máa ń lò. Ó ní fàfilì mọ́ríà, èyí táwọn bàbá wa máa ń sọ pé obìnrin ẹlẹ́sẹ̀ òsì yẹn ó wà lóòótọ́ o, nítorí pé obìnrin tẹ̀ ń wò yẹn fìlà ni. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn ọkùnrin èmi náà ni. Ìyẹn ni òye lòmíì tó yẹ pé tó bá rí àlejò wàá máa lé àlejò míì ló máa dé sí ẹ lọ́dọ̀ tí gbogbo nǹkan máa fi dáa fún ẹ. Bọ́lọ́run ṣe máa ń ṣe yẹn. Rasulullah sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Àdíjà, bó ṣe dọ́dọ̀ Àdíjà báyìí, Ọlọ́run kọ́ kó ìfẹ́ Muhammadu, ó kọ̀ kó sí ní ẹ̀mẹ́. Òun ti mọ̀ tẹ́lẹ̀, gbogbo ìlú ló mọ̀ ipò ọmọ kì í yájú ságbàlagbà, ó ní respect gbogbo ilé. Ẹ jẹ́ mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run nígbà tí ó fẹ́ Àdíjà, màmá wa tó tọ́ yẹn, màmá wa Àlímọ́tù Sàdíà yẹn, ó wá kí. Tó bá wá kí ń ṣe ló máa mú pírẹ́màǹtì ẹ̀, ń ṣe ló máa jùlẹ̀ fún tóun tó máa jókòó lé, tóun máa jókòó sílẹ̀ lẹ̀. Kò tí njọ́ kan tó wá kí ńgbà tó ṣe má rí màmá wa Àdíjà nìyẹn, bá mú odindi ràkúnmí kan, ló bá lòdì omi sí àti orí ràkúnmí 40. Ṣé mọ̀ pé ìyẹn pọ̀ gan, ló bá ní màmá máa kó lọ. Ṣémà tó jẹ́ ọmọ obìnrin màmá wa Àlímọ̀, ìyẹn ló máa ń kun ànábì nígbà tá ànábì wà ń bẹ̀. Nígbà tí àwọn kan lọ jagun, àwọn lọ ja àwọn Bani Àwásìn, wọ́n lọ jà wọ́n lógun, wọ́n wá mú Ṣémà yẹn, wọ́n mú wá sóòdì ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run dààmú, ó ní ẹni tó ọmọ ìyá mi níbi tí mo ti mọ mú mà nìyí tó ó dẹ̀ sẹ́ńdì ẹ̀ padà sí. Gbogbo orúwà yẹn káà mùsùlùmí náà ká máa ṣe. Ẹlòmíì ẹni tó ṣoore fún ó ti gbàgbé ẹ̀, ó ti gbàgbé ẹ̀, nìyá fi ń jẹ. Kálẹ̀ mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run àríkọ́ṣe eré ó wà lára ẹ̀, tá a bá máa kọ́ṣe ẹ̀ nípa bíbí ẹ̀ àti nípa lílò ẹ̀. Ní kúkúrú, òjíṣẹ́ Ọlọ́run nígbà tó wá yá tó Àdíjà fún ara ẹ̀ ló béèrè, nítorí pé nígbà tí ó fẹ́ ṣòwò lọ sí Sham, tí màmá wa Àdíjà tó gbé owó fún, owó tó ń gbé fún àwọn tó kù ó dọ́bù ẹ̀ lọ́nà méjì sí mẹ́ta fún òjíṣẹ́ Ọlọ́run. Nígbà tó máa mú owó bọ̀ wálé, gbogbo owó kan wà táwọn kan máa ń yọ sẹ́yìn, kò yọ gbogbo ẹ̀ sí, ó kọ̀ kó gbogbo ẹ̀ lẹ̀ ni. Òjíṣẹ́ Ọlọ́run wá ń bè lọ mi sára yìí pé ọmọkùnrin yìí mo ní íńtírẹ́sì sí i, ọ̀nà owó la lè gbà wádìí lẹ́nu ẹ̀. Mi sára wá sọ pé ǹjẹ́ jẹ́nìkan bá sọ fún ẹ ní Mẹ́kà yìí tó jẹ́ olówó, tó jẹ́ obìnrin, pé òun láìkì ẹ̀, ṣùgbọ́n ó dàgbà o, ó ní bíi ta ni? Ó ní Àdíjà. Ànábì ní pẹ̀lú ògo Ọlọ́run. Ìyẹn wá lọ fún Àdíjà lésì, ó wá sọ pé kó wá tọrọ òun. Ànábì wá lọ fún Àbútọ́lìb, Àbútọ́lìb wá lọ tọrọ Àdíjà náà. Tó ọ̀rọ̀ pọ̀ níbẹ̀ yẹn, ìyẹn ló fà á tó fi já sí pé ìgbà tó dẹ̀ tọrọ, ó wá fẹ́ Àdíjà. Gẹ́gẹ́ bí òpìtàn wọ́n ṣe sọ ní pé ó wà ní 25 years, màmá wà ní 40 years, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó ti fẹ́ ọkọ méjì kó tó fẹ́ òjíṣẹ́ Ọlọ́run, kódà ó ti bímọ kó tó fẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n onígbà tó ń fẹ́ òjíṣẹ́ Ọlọ́run ló ń gbádùn láìfò òun. Ó dẹ̀ lò 25 years pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run. Ṣé mo kọ́ ọmọ méje tó ṣiṣẹ́ Ọlọ́run bíi mẹ́fà lónìí kan ló bí fún òun, ló bí Kọ́sìmù fún àti Abdullah. Abdullah yẹn ni wọ́n ń pè ní Tọ́yìb, kò tí yẹn sìn, wọ́n tún ń pè ní orúkọ kan Tọ́yìr. Mọ́ríyàtò Kìbìtì tí wọ́n fún àwọn òjíṣẹ́ Ọlọ́run gbà tó lọ ṣe lecture lọ́dọ̀ àwọn Júù lọ́n fún nìyẹn. Ìyẹn mọ́rí, ìyẹn ló bí Ibrahim, òun ló bí Kùrùkọ́yà, òun ló bí Fatima, òun ló bí Umu Kulusum àti gbogbo àwọn ọmọ yẹn. Tó àlùbáríkà wá wà láàrin wọn. Nígbà tọ́lọ̀ máa gbé òjíṣẹ́ Ọlọ́run dìde lójíṣẹ́, ìyẹn ló fà á tó fi já sí pé ó gbà yí pé ṣáà nígbà tí òjíṣẹ́ Ọlọ́run tí ó ń dàgbà nígbà kan tí ó dé wọ́ sí ìlú wọn wá tì. Bàbá yìí wà láyé wọn bí tó wà. Nígbà tán máa rí ọ̀dọ̀ Wárákàtì ibn Nawfal náà ti rí. Kírísítẹ́nì ni o. Ó fi ọwọ́ ẹ̀ kọ èdè Injil tí Ọlọ́run sọ̀kalẹ̀ fún Isa, ó translate ẹ̀ sí Arabic. Nígbà tí ó dàbí pé wáyù dé bá òjíṣẹ́ Ọlọ́run, tí iṣẹ́ ríran dé bá, tí ó dàbí pé ara ẹ̀ ń gbọ̀n, òtútù mú un, kò fẹ́ jọ bíi kíní. Màmá wa Àdíjà ìyàwó ẹ̀ wá wò pé ṣé ọ̀gbẹ́ni wọ́n ṣépè fún ni, kì í má yájú ságbàlagbà. Ọ̀dọ̀ ọmọ ẹ̀gbọ́n bàbá ẹ̀ yẹn ni Wárákàtì ibn Nawfal ló lọ. Nígbà tí yẹn tó wá ṣàlàyé fún yẹn ni ó ní nọ́mùsù ni, nítorí pé ní nọ́mùsù lọ́dọ̀ wọn ni màláìkà, wípé ọ̀gbẹ́ni yìí pé ànábì Ọlọ́run ni, tó bá jẹ́ pé òun wà láyé lásìkò tọ́lọ́run máa gbé dìde lójíṣẹ́, òun á dúró, òun á ràn án lọ́wọ́. Nígbà tó tó pàdé ànábì ní Kaaba, ó tún wádìí pé kí ló ṣẹlẹ̀ sí ànábì tó ó dẹ̀ wá ń dùn wípé tó bá jẹ́ pé ó wà láyé. Nítorí náà ló fi já sí pé dáwà yẹn àwọn ará Mẹ́kà, ànábì ní òun ò rí ìnira rí àfìgbà tó ń gbé dáwà dání. That is pé gbogbo àfáà tó bá fẹ́ gbé dáwà dání, tó bá ń sọ òtítọ́, ó máa rí ìnira lọ́dọ̀ àwọn ènìyàn o.
Ṣùgbọ́n kí la fẹ́ kọ́ lára òjíṣẹ́ Ọlọ́run? Ìfaradà, àforítì.
Allahu Akbar. Ustaz, ibi tá a dé yẹn, gbogbo ẹni tó fẹ́ gbéṣẹ́ Ọlọ́run dání, ó gbọ́dọ̀ Ṣetán láti ní ìfaradà.
Ah, ó máa rí lọ́dọ̀ àwọn èèyàn. Kódà nínú ilé ẹ̀, ṣé mọ̀ pé ìgbà tí òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ránṣẹ́ sí àwọn aráalé ló kọ́kọ́ pè.
Allahu Akbar.
Nígbà tí wọ́n pè wọ́n ní ẹ̀gbọ́n bàbá Abu Lahabi kò tí ló ń sọ wípé ali hasada watana, ṣé nítorí ẹ̀ ló ṣe pè wá? Tábàlákà yabuna hami ló bá ní òfò àti àdánù tó bá ní tàbá tí yàdá, òfò àti àdánù ló ń jẹ́ bẹ́ẹ̀. Lọ́lọ́run náà wàá rán màlẹ́kà Jìbìlù kó sọ pé tàbá tí yàdá àbí làábì, ọwọ́ àbí làábì méjèèjì ń tó bá dáwọ́lé látẹ̀ní lọ, Ọlọ́run ní wàtábà kó máa ṣòfò.
Allahu Akbar.
Má àgínná ní òun mọ́ lù tọ́lọ́run fi ṣépè fún un.
Ibi tá a dé yẹn, ká dúró ń bẹ̀, ká dókè lọ́hùn, ká gbọ́ nǹkan tó ní fún wa. Á tún wá tẹ̀síwájú nígbà tí Ọlọ́run bá fi iṣẹ́ tọ́lọ́run gbé ànábì dìde lójíṣẹ́, kí ló ṣẹlẹ̀ sí i? Now, ẹ jẹ́ ká dókè lọ́hùn.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sí orí ètò wa, ètò yín, Àgbọ́yé Islam, ibi tí a ti ń gbéyẹ̀wò Ànábì Muhammad, ipa rere tí ó fi sílẹ̀. Ustaz, nígbà táwọn Ànábì gba òjíṣẹ́ òun lè ń ṣàlàyé bọ̀, kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí?
Àkọ́kọ́ ni pé ká mọ̀ dájú pé ìgbà tí Ọlọ́run gbé òjíṣẹ́ lé iṣẹ́ lé ànábì lọ́wọ́, ẹni tó kọ́kọ́ gbà fún ni màmá Àdìjà, ìyàwó ẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin, tí ìyàwó èèyàn bá gbà fún yẹn, lè rọ́nà lọ o.
Allahu Akbar.
Nítorí ẹ̀ ló ṣe rọ́nà lọ o. Gbogbo ọ̀pọ̀ ọlọ́lá ni, olówó ni, gbogbo ohun tó ní ló fi support òjíṣẹ́ Ọlọ́run. Sẹ́nà Ali ìyẹn wà ní ọ̀dọ̀ wọn, nítorí pé ọmọ Àbútọ́líbì nìyẹn, ó ti pín ọmọ ẹ̀ káàkiri nítorí pé kò so púpọ̀ lọ́wọ́ Àbútọ́líbì. Ìyẹn náà ń rí wọn tó ń kírun pé kí lè ń tẹ̀ ń ṣe yìí, wọ́n yọ̀rẹ̀ ń kírun ni o. Nígbà tí ó yá, ó wá sọ fún Abubakar. Abubakar ló ṣe lọ invite àwọn èèyàn. Ó pẹ̀lú tó yẹ pé ipa Abubakar nínú Islam, ẹnìkan ò gbọdọ̀ fẹnu ẹnu àgàn. Ṣẹ́ni tó yí àwọn èèyàn sà ní pé tí ẹ bá ń bá èèyàn lò, kò tí yẹn sìn, tẹ bá rí mistake lára ẹ̀, mistake yẹn lẹ máa máa wò dáadáa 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 tẹ́ ti rí yẹn. Ìyẹn ló fà tó yẹ pé òṣìṣẹ́ Ọlọ́run fi sọ fún ẹ pé téèyàn bá kú, kò tí yẹn sìn, dáadáa ẹ̀ nìkan máa sọ, kò tí yẹn sìn. Ṣé máa pé ní school náà, ẹni tó bá ti wọ 70, ó ti wọ kíni?
Ó ti wà ní last lap.
Ah, ó ti pass nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó gba 60 nǹkan?
Ah, ó náà pass.
Nítorí náà jẹ́ pé wàkàfà àmọ́ ṣàjára bẹ̀yìn náà, gbogbo ohun tó ṣe láàrin àwọn sàbẹ̀ èèyàn ni wọ́n. Ká kẹnu dúró ń bẹ̀, àfa kan gbọ́dọ̀ máa ṣe wáàsí kó máa sọ ń ta àwa náà àní tiwa. Ọlọ́run tí náà ti mójú kò fún wa, kí ló ti nítorí ẹ̀sìn tá à ń sìn, irun tá à ń kí, àyà tá à ń gbà, nítorí kí ni? Nítorí àṣìṣe wa ni. Gbogbo wa la láṣìṣe. Nítorí náà yóò já sí pé Abubakar òun ló gba Islam, ó dẹ̀ lówó lọ́wọ́, ó dẹ̀ jẹ́ nìkan tó ń tọ́jú ẹbí tí gbogbo ará Mẹ́kà mọ̀. Ìyẹn ló fà níjọ́ kan wọ́n fẹ́ gbà nábì létí, wọ́n fẹ́ gbà nábì létí ní Kaaba. Abubakar ló fa ìfọ́tí yẹn, ó dákú. Nígbà tó dákú, tó jíjọ́ kejì, tó tún bẹ̀ pé gbogbo lòjíṣẹ́ Ọlọ́run, lòjíṣẹ́ Ọlọ́run wà. Orí ìnira nígbà tó gbé dáwà dání débi wípé wọ́n sọ fún wọn pé àjọṣepọ̀ kan ò gbọdọ̀ sí ará Mẹ́kà pẹ̀lú ìran ànábì nídìílé ìyá, nídìílé bàbá ẹ̀. Wọ́n kọ sí pátákó, wọn lẹ̀ mọ́ Kàábà. Tó ìyẹn náà ló fi já sí pé láàrin àwọn èèyàn wa yìí tó Ìsìlámù ò tí ì yé wọn, tó bá gbéṣẹ́ dáwà dání, àfà níbo yẹ kó ṣe gbé dání dáadáa, ó máa rí ìnira lọ́wọ́ àwọn ènìyàn, nítorí gbogbo táwọn ànábì ṣe pátápátá kò ṣe ní ti ìdáná ara ẹ̀ níwà ìláwá yùyù wa ntọ́lọ́n bá ránṣẹ́ sí pé kò ṣe. Ìgbà tó ìdè Mọ̀dínà lọ́run sọ pé tọ́ bá wá bá ẹ kẹ́yìn náà lọ bá wọn ní ó dà. Ṣùgbọ́n ní gbogbo 13 years tó lò ní Mẹ́kà yẹn, ó rí ìnira tó pọ̀ lọ́dọ̀ àwọn ènìyàn tó jẹ́ pé ó sì faramọ́ ìnira yẹn ló fi ṣe àṣeyọrí. Gbogbo àṣeyọrí téèyàn bá fẹ́ ṣe láyé, àsáìlì mìíràn alákànnàtìrì mìíràn, pẹ́pẹ́ ọ̀rọ̀ èròǹgbà ọmọ ènìyàn ó wà níbi afárá àgbákò àdánwò.
Afárá àgbákò.
Afárá àdánwò òun ló máa gbé ẹ gòkè. Bó o bá jìyà, o lè gbọ́n.
Azza wa jalla.
Bí ẹ ṣe jẹ́ nìyẹn. Àwọn tá a máa kọ́ ṣe lára òjíṣẹ́ Ọlọ́run nìyẹn. Ṣé wọn pé 63 years tó lò yẹn, ẹlòmíì lọ 100 years láyé, kò achieve, kò nípa kan, kò achieve nǹkan kan. 63 years tó lò yẹn pàápàá, ilé ló fi ṣẹ̀sìn. Gbogbo tó fi ṣẹ̀sìn, 23 years a lè sọ pé ó fi ṣẹ̀sìn. 40 years tó ti kọ́kọ́ lò ó. Àwa dàdé tí ń ṣẹ̀sìn láti 40 years, 50 years, ìwà wa ò yàtọ̀, ìwà burúkú ọwọ́ wa yẹn náà kò yàtọ̀. Nítorí náà ká change, ká fi ìwà jọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Wọ́n ní ká change o, ká yíwà padà.
Kàtún wàṣẹ.
Ẹ kàtún wàṣẹ, ayé kàtí ẹ̀ yíwà padà la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó wá délùú Medina, tó kúrò nílùú Mẹ́kà.
Ṣé ayé nípa yí pé ẹ jẹ́ ń sọ̀rọ̀ nípa yí pé ọdún tán bá ànábì yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òpìtàn, àwọn kan ní kì í ṣe Rọ̀bíùl Awwal o. Wọ́n ní Rọ̀bíùl Awwal yẹn gangan ló jáde láyé. Kò tí ì ti torí tíra àwọn kan àwọn tí wọ́n gbà pé Rọ̀bíùl Awwal yẹn, Ibùnú Isiaq nínú àwọn òpìtàn ni, Ibùnú Isham nínú àwọn òpìtàn ni. Ibùnú Isiaq ní pé Rọ̀bíùl Awwal yẹn òun ní ọjọ́ 12, àwọn kan ní ọjọ́ kẹsàn-án, àwọn kan ní ọjọ́ 10, àwọn kan tẹ̀ ní Muharram, àwọn kan ní Safar, àwọn kan ní Ramadan. Tó controversy wà lórí ìgbà tó bí, ṣùgbọ́n pé ó jáde láyé Rọ̀bíùl Awwal yẹn akílíà yẹn tó yẹ tẹ́ bá ń gbọ́ yẹn lọ́jọ́ iwájú, wọ́n dàbí pé gbogbo àwọn àfáà yìí ti ń rí tó gbogbo tá à ń sọ yìí náà àká nínú ìtàn ni. Tàbádẹ̀ wo àwọn tí wọ́n kọ ìtàn yẹn tó bá jẹ́ àwọn ọ̀tá Islam, nítorí pé àwọn kan wà àwọn ọ̀tá Islam tó Abdullahi ibn Sabai kò tí yẹn sìn, Yẹ̀wúdí ni. Nígbà tó rí i pé Islam ti fẹ́ máa ga, ńṣe làwọn Júù ńṣe làwọn send ẹ̀ sí Islam pé kó súnmọ́ àwọn sàábé, kó wá máa sọ fún wọn pé ipò tí wọ́n fi Abubakar sí, Umar àti Usman yẹn, pé Ali ló tọ̀ òun ní fámìlì àwọn sàbẹ̀ òde èròǹgbà tí wọ́n á tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀ ló fi dago yẹn ní àwọn ṣíà fi náà fi wà. Wọ́n dẹ̀ ṣe wọ́n dẹ̀ kọ tíra síta tó pọ̀ rẹpẹtẹ, fẹ́ẹ̀kì tíra wa o, tí wọ́n gbé yẹn lè yàn lọ́n kàtẹ́yàn lọ ń sọ síta, ìmọ̀ ó ti kọjá gbogbo nta ẹ gbogbo ẹ̀ ó ti kọjá gbogbo ẹ̀. Nítorí náà ká wọ́ òtítọ́, ká dẹ̀ wọ́ òdodo.
Ká wọ́ òtítọ́, ká wọ́ òdodo, nítorí pé n ta gbé Islam lé lórí òun náà ní orí òtítọ́. A dúpẹ́ lọ́wọ́ ustaz wa kí Ọlọ́run má ṣàjà rí wọn pé a ṣe ń gbádùn wọn ni, torí pé ẹ̀ṣẹ̀ mẹ́yẹ́ bọ̀ lápò ni. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ náà lọ́tún máa yọ̀nàná àwọn ẹ̀kọ́ tí Ànábì fi kọ́ wa, pàápàá jùlọ báwo la ṣe ń lo ìgbésí ayé. Wọ́n ti ń sọ fún wa díẹ̀díẹ̀ nínú ẹ̀, ṣùgbọ́n wọ́n á fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo àwọn ìgbésí ayé tànàbì lò. Nítorí gbogbo ìjọ tó lọ bá nànà Àyíṣà, màmá wa Àyíṣà, tí wọ́n lọ bèrè, tó lọ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìwà Ànábì, ó ní Alukur'an. So Alukur'an yẹn náà ló máa fi wá bá wa sọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ ustaz, kọ́lọ́ má ṣàjàrí pé iléeṣẹ́ tí wọ́n ṣe iṣẹ́ ọṣẹ Pisa fresh detergent, wọ́n ní ká fún yín, Blue Time Junus, wọ́n ní ká fún yín ní ilé. Ẹ má bínú pé ó kéré. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa fi lè ṣe àlọ́. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún padà wá láti wá tẹ̀síwájú lórí Ànábì wa Muhammad, ipa rere tó fi sílẹ̀. Rabiul Awwal ó jẹ́ oṣù kan tí ó ṣe pàtàkì nínú ìgbésí ayé Ànábì wa Muhammad. Ọ̀dọ̀ ọbí inú ẹ̀ ni àbókú inú ẹ̀ ni, ó ṣe pàtàkì nínú ìgbésí ayé. Àbẹ̀rẹ̀ ọba kọ́lọ́njọ kọ́lọ́njẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ Rabiul Awwal lórí ilẹ̀ àti gbogbo oṣù tó kù. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Jazakumullahu khairan.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا.